Pátá tẹ̀ ń wò mí. Mo fẹ́ sọ nípa TV media kan tó ṣẹ̀ wá tó dẹ̀ hot lọ́wọ́lọ́wọ́ tó ṣáná. Agbórúkọ ẹ̀ ní Kingsnor. Kàn lọ sórí YouTube ẹ. Orúkọ tèmi ní gbẹ̀yìn tèmi tẹ̀ ṣe wọ́n mi home and abroad gbẹ̀yìn fans mi. Ẹ ti mà wá dáadáa ń gbòòrò tiwa. Ṣùgbọ́n àwa wá tún sọ ọ́ sí ẹ mọ̀ pé tí n bá mú jáde tí n bá mú wá ó débẹ̀ ni. Wà bẹ́ẹ̀ débẹ̀ ni. So mo fẹ́ kẹ́ ẹ lọ sórí YouTube mo sì kẹ́ ẹ lọ endorse ẹ kẹ́ ẹ fọwọ́ kàn ẹ tẹ́ red button yẹn, ẹ like ẹ, ẹ follow, ẹ subscribe ẹ yẹ sórí Kingsnor TV Media. Kò sí gbogbo tẹ́ bá ṣe any occasion of yours that you want them to come to film, bó ṣe fíìmù lè fẹ́ yà ni, bó ṣe occasion, bó ṣe party, anything, they are there for you. Wọ́n dẹ̀ ń lo àwọn perfect camera láti gbéṣẹ́ wọn jáde. Àti ẹ bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní follow wọn, my sister, my brother, ẹ̀ súnmọ́ náà o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ artist wa, ẹ̀yin musician pátápátá, ẹ kàn máa lọ sọ́dọ̀ kí ni Kingsnor Media TV, they are the best. Orúkọ tèmi ní Sayo.
Arákùnrin kan, gbogbo ẹ̀yin ìyá tẹ̀ wá ń bí ẹ tiẹ̀, mo fẹ́ ṣèdánwò kan fún yín. Àwọn ọkùnrin, ta ló lè lámùmọ́ra nù jù náà àwọn méjèèjì? Ta ló lè lámùmọ́ra rẹ̀?
Wọ́n lóbìnrin ni.
Ọkùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yí àtìyàwó rẹ̀, wọ́n fẹ́ra wọn ní sùlọ́kà, ayé wọ́n sì nítumọ̀, wọ́n bímọ mẹ́fà fúnra wọn. Ìfẹ́ ìpọ̀, wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọkùnrin, níjọ́ ọkọ rẹ̀ bá kú láàárọ̀, kí ni ó ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ṣe nígbà ìfẹ́ ara yìí tó ó lòun lọ́ọ́ bá lọ́sàn. Ọkọ ìyàwó, bí ìyàwó ẹ̀ bá kú lọ́sàn, kí ni ó ṣẹlẹ̀? Ó lòun lọ́ọ́ bá lálẹ́, òun lè fi lẹ̀. Wọ́n wá sáyé wọn bọ̀. Ọmọ Èkó lọ́kọ, ọmọ Èkó níyàwó, ọmọ oko lọ́kọ. Ọkọ sisi ajé ló Èkó ló fi báyàwó ẹ̀ pàdé. Ní kúkúrú èdè, lẹ́yìn ọmọ mẹ́fà, mo fẹ́ máa ń òbí rẹ̀ àbákúdá ayà ni ọ́ ni. Èyí ń wọlé bọ́bá díjọ́ Sátidé jẹ́ àlọ́. Tábà tètè lọ láàárọ̀ àdé rọ̀lẹ́. Wọ́n bá kọrí Èkó, wọ́n dábúlé mọ́ẹ̀mí dà, wọ́n ní nbẹ̀lẹ́bu. Wọ́n dẹ́bu, wọ́n bá yànú ẹ̀kú. Ah, my dear, ṣé màmá náà epo tá à ń jẹ ibi títí ń wánu ó tutọ́. Èyí ni wọ́n ṣe láti yẹ kí àtijọ́ jáde nú ẹ̀kú. Ọkọ rẹ̀ bá tajú kánbi tí wọ́n kó gbogbo sọsọ sí. Ah, sáà tó dóko mọ̀ bí mi ń bẹ́ ń bí dáadáa. Kọ́mọ̀sì rẹ́ǹjì sí yín. Ee, lóko wa ní dágbólu lọ́hùn. Àwa lamúlé kan gbó. Àwa lára adálẹ́gàn. Alájẹsẹ́kù. Ẹ ti ní pọ́nmọ́ oko tó gbó kíra ni mí.
Kírákírá.
Mo gbádùn sùn sísun gan-an. Ní kúkúrú èdè, ọkọ bá tajú kan lọ́ba ń wo olú òkìtì lọ́ọ̀kan. Ọbẹ̀ rẹ̀ ń jọ mo ti jẹ́ ọbẹ̀ ewé kókò ní hàì lọ́ba fa olútu ó kó dà sínú ewé kókò. Màìdí akílélẹ̀ ọlọ́bẹ̀nù pọ́ìsì lélẹ́yìí gbogbo tó ń kó yẹ ọ̀dà. Wọ́n kóra àwọn ìjà rọpò fún wọn, wọ́n dẹ́kọ̀ọ́. Nígbà ọ̀dà àárọ̀ ọjọ́ kejì, wọ́n wá nǹkan jẹ tán. Lónìí Sunday ànídìí àti dara wọn láàmú. Ọbẹ̀ rẹ̀ ṣe é, ó ní kí nìyẹn, olólu ní nǹkan bí ẹ ti ṣe. Wọ́n ṣe wọ́n fẹ́ pósí lọ́gbà rókírókí. Sàmùpẹ́ni tí ò rí rẹ̀ rí, nígbà ó ti rí bí ó ti wá, ọ̀dẹ̀gbin lójú, ó lòun ò lè jẹ́, ó ní pọ́ìsì ni. Ó ní tó bá lè jẹ́ fún bíngò jẹ. Tí ajá wa bá kọ́kọ́ jẹ́ wò tí yóò kú láàrin 30 ìṣẹ́jú, òun náà jẹ. Ní a bá fún bíngò jẹ, bíngò bá jẹ ní bá tún pọnú lámọ̀ràn. Táwọn bá fa ajá lóúnjẹ tí ń pọnú rà, yóò tún jẹ sínú. Èyí ló múnú wọn dùn. Lọ́nà àbárò kà lọ fẹ́lẹ́ ní a bá jẹ. Màá jẹ́ ọbẹ̀ ìdùn lóòótọ́ o. Nígbà wo tẹlifíṣàn, ó ṣe méjì á dààmú ara wa tó bá dìrọ̀lẹ́. Lọ́sàálẹ́ kákàrà mọ́rì ní ẹ̀kọ́, kọ́lọ̀ rẹ̀ kọ́ wá bá dalẹ́ ká tó fi jẹ́. Ìmọ̀ pé wọn náà láìkẹ́ jẹ́ mẹ́rin ọlọ́rẹ̀ kọ́ wá inú ilé náà wà, mẹ́rin bá lọ́rẹ̀ kọ́. Mẹ́rin ń bọ̀ báyìí, òun fi pàjẹ́ lẹ́kùn wọlé ní mọ́mì, dádì, mọ́mì, dádì. Ah, kí ló ṣẹlẹ̀? Mẹ́rin mẹ́ta wà láàlẹ́. Mo rí bíngò níwájú ìta tí ń pọ̀jẹ̀ lẹ́nu, tí ń pọ̀jẹ̀ lẹ́nu. Ìwọ ọmọkùnrin àfìgbò kórìí ibú ràn tààrà. Mo sì wí fún ọ pé pọ́ìsì ni kíní yìí o. Ṣé lóòótọ́ lórí? Òótọ́ mo rí. Òjòlá ti mú ọ ṣe mọ̀. Bójòlá bá dé kò sí tí ò ní máa ṣèyẹ lẹ́ẹ̀kan náà. Ìyàwó ti lọ́ọ́ yàgbẹ́, inú tí ń run ọkọ. Ṣékú wá dé lóòótọ́ náà nù wọ́n ìwọ̀n wọn aago ọkọ̀ 30 ìṣẹ́jú, ọkọ̀ 20 ìṣẹ́jú, ó kù ìṣẹ́jú 15. Ha! My dear, ara mi ń gbọ̀n, inú òrùn mi, ojú mi ti ń sun àgọ́ ní kò sí nǹkan kan, ikú nù. Kí ló kù tá a ṣe báyìí? Oníwà mi, my dear. Kódà kéèyàn ó jìyà láyé kó tó lọ jẹ lọ́rùn, mo fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ. Bẹ́ẹ̀ kọ́ ọ̀nà ọmọ ogun kan ọ̀fẹ́ kan mú tòsí. Àkọ́kọ́, ìyá ológì tí máa kiri ògì wá láàárọ̀ kùtùkùtù tí máa pọn màkà lẹ́yìn tí máa bà kan lọ́wọ́. Tí mo máa rògì lọ rẹ̀ fúnra mi, kì í sóògì mọ́ ọ̀rọ̀ owó oúnjẹ ọmọ rẹ̀ mò ń fún èmi lèmi ní ọmọ méjèèjì.
Ọ̀ tẹ̀lé mi.
Ó di ní.
Sórí mẹ́rin tó ń wò yìí, ara ẹ̀ gbóyún pamọ́ ni oyún oṣù 4 bẹ́ẹ̀ èmi náà lèmi ni.
Ó dèjì.
Ó ti balẹ̀ ọba jẹ́ ládùúgbò tí ó mọ ní sí lọ́ọ́ mú orógùn kó ọ̀fẹ́ kan lu gba onímọ̀ ìwìlẹ̀ jẹ́ nǹkan pamọ́ ní èmi náà lẹ́wọ́ tí wọ́n jẹ́. Ọmọ mélòó mo bí fún wọn ní mẹ́fà ní tó yanjú ẹyọ kan tiẹ̀ ń bẹ̀.
Àtẹ́wọ́.
Bó o bá kúkú bínú ní ìsìn kúkú gbúgbilẹ̀ ti dé, wọ́n wọ aago ọkùnṣẹ́jú 5. Hey! Lálákùnrin bá bọ́lé lọ́ba káwọ́ lérí ẹ̀ẹ́dẹ́gbọ̀n ṣàánú mi, ẹ̀dáríjì mi, mọ̀ọ́mọ̀ ṣàánú mi. Ọ̀gbẹ́ni mọ̀lọ́jọ́ ọ̀gùn bíi ọwọ́ táwọn àfẹ́ gbẹ́jọ́ bọ́ọ̀ wọ́n ti ẹ̀kọ́ wọn sọ̀tàn ní òun. Jẹ́jẹ́ òun ló ń pààkì ọkọ̀ wájú táyé tó ń lọ fònà lódì kejì tó ń lọ ra búrẹ́dì. Nígbà tó ń gbé padà ní òun mọ̀ pé bíngò sùn sábẹ́ ọkọ̀ o. Èmi kà kí ọkọ̀ lèmi bá fọkọ̀ tẹ bíngò o. Èmi lèmi pa bíngò.
Àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́.
Kèé ṣe olúlọ́pàá bíngò, kèé sọ̀bẹ̀ tó jẹ rárá o. Mo fọkọ̀ tẹ́ jẹ́jẹ́ ni o.
Wọ́n sì ti jẹ́wọ́ fúnra wọn.
My dear, ṣé pé àní kú mọ́, àkú mọ́. Wo àwọn ọkùnrin àwọn alámùmọ́ra mo fara mẹ́yọ̀ kan tó olóòbí fún mi, ṣé wọn náà lè fara mẹ́ tí?
Ó ti wá.
Ta ní alámùmọ́ra náà àwọn méjèèjì? Ẹ o, ṣéfẹ̀ wọn lè dàbí ìtàtẹ̀ ìwà mọ́?
Kò lè dàbí.
Ẹ gbogbo àyè tó ń ṣe ní kọ́ọ̀tà sí ni ó tù gbangba tí ó balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ mọ́ ṣe é. Gbogbo ọ̀rọ̀ mẹ́sàásì torí pé ọ̀rọ̀ owó gbà lọ́jọ́ tó wọ́n kàn ọ́ tó rò pé yóò kàn ọ́, Ọlọ́run ọmọjọ́ tó gbowó tí ó fi bá dé ti kòńgé ọ̀rẹ́ tiẹ̀, má jà gbowó, má bínú gbowó.
Ẹ̀tọ́ ọmọnìkejì tó wà lọ́wọ́ ẹ, tètè dá padà torí ẹ̀san á ké o.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀sán òkè gúnugún ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà bá a bá jòǹgbé ká má jòǹgbé. Adíáfúnrúdìn Akíṣọlá mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantantan látinú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíníníyèpè ní sàkíyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀.
Àwọn olóṣèlú wa, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí gbogbo ńkọ́, ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ?
Audio CD àti VCD fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ ti wá jáde sórí igbá o lágodo Solid Foundation Theatre and Media Concept. Ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio CD tó fi mọ́ VCD nílẹ̀ yìí àti lókè òkun. Bákan náà, audio CD tó fi mọ́ VCD kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yìí 08089467651 tàbí 07069142741. Ẹ jẹ́ afẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa.